Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi tí a gbọ́, wọ́n ní àǹtí wa Fashion, wọ́n ní ṣe náà collapse o. Wọ́n náà rush wọn lọ sí hospital nígbà tí wọ́n gbọ́ wípé kábíyèsí wọ́n ti fún Tadéníkàwò ní 60% of the equity investment of the hospital, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí, diagnosis hospital. Ẹ̀yin náà mọ̀ pé recently ni bàbá wa ni wọ́n ṣe diagnosis hospital fún àwọn èèyàn tí wọ́n ní àìlera, torí wọ́n ní kò pọn dandan fún àwọn èèyàn láti máa lọ sí òkè òkun láti lọ máa ṣe àyẹ̀wò, nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tó fi máa ṣe àyẹ̀wò, gbogbo ẹ̀ pátápátá ló wà ní hospital tí bàbá wa ṣí. Wọ́n ní bí bàbá wa dẹ̀ ṣe ṣí ni wọ́n ti mú 60% equity investment hospital yìí náà ti gbé lé sórúkọ Tadéníkàwò. So nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n ní news yìí ni àǹtí wa Fashion gbọ́ náà fi ṣubú tí wọ́n fi land wọn lọ sí hospital. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ allegedly ni a ní ká wá torchlight sí fún yín, ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ tí wọ́n ní bàbá wèrè ńlá ṣe nìyẹn. 60% equity of the diagnosis hospital lórúkọ Tadéníkàwò. Wọ́n ní àǹtí wa faint ni o nígbà tí wọ́n gbọ́ news yìí pé kò bá àǹtí wa lára mu rárá. Wọ́n nígbà tí àǹtí wa faint, wọ́n ló ya kábíyèsí lẹ́nu pé kábíyèsí ní kí ló ṣẹlẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ sórí gist yìí, bí a ṣe sọ, allege ni, a bá kábíyèsí gbénu palace, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ òun la wá torchlight lé lórí. Àǹtí wa Fashion, kí ló dé tó máa faint nítorí pé kábíyèsí fún ọmọ ẹ̀ ní equity? Ṣé tí kábíyèsí ò bá ní, ṣé o máa fẹ́ kábíyèsí ni? Àbí báwo mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí gangan náà? Kí ni reason tó fi ń faint náà? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn. Ṣé o máa ní kí kábíyèsí má fún ọmọ ẹ̀ ní equity ni? Àbí o máa ní kí kábíyèsí má ṣe ojúṣe bàbá fún ọmọ ẹ̀? Kábíyèsí ló ní property wọn. Nǹkan tó bá wù kábíyèsí náà lè ṣe pẹ̀lú property wọn. Wọ́n ti nígbà tí kábíyèsí bá pín gbogbo property tán tí ò sí kankan, bóyá ẹ máa fi kábíyèsí, ẹ máa máa bá ti yín lọ. Nítorí bàbá kábíyèsí ti ní fúnra yín, bá a ṣe gbọ́ allegedly o, lè máa kó kúrò nínú ayé kábíyèsí. Nígbà tí ò bá sí nǹkan kan tí kábíyèsí fẹ́ offer yín, wọ́n ní fúnra ara yín lẹ máa máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Ilé olórogún kì í ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń ṣeré. Ṣùgbọ́n kábíyèsí mọ nǹkan tó ń ṣe, wọ́n mọnú àwọn olórí yìí.
Wọ́n mọ̀ pé táwọn bá lọ fi gbogbo investment sílẹ̀, táwọn ò tètè yanjú ẹ̀, nǹkan tí à ń sọ kọ́ la máa máa sọ, nítorí pé wọ́n trust wọn ni. Ṣẹ́yìn náà rí nǹkan tí wọ́n ń ṣe fún Dr. Elizabeth? Ṣé ẹ ti rí báyìí? Wọ́n ń fún Dr. Elizabeth ní nǹkan tiẹ̀ ní ìsìn, wọ́n ń fún torí wọn ò fẹ́ story lẹ́yìn ọ̀la. So àǹtí wa, faint yẹn kò mean anything. Nǹkan tó mean ó ní pé kó hùwà tó dáa sí kábíyèsí. Tó bá yẹ pé ìwọ náà ń support kábíyèsí ní ìsìn, tó ń ṣe dáadáa sí kábíyèsí, bóyá ìwọ náà ò bá ti gba nǹkan kan lọ́wọ́ kábíyèsí. Ṣùgbọ́n ìgbà tó yẹ pé ìjà oníjà lẹ̀ ń jà, ìjà tí ò yẹ kẹ́ ẹ jà lẹ̀ ń jà, àwọn ìwà tí ò bójú mu àti ìjà tí ò bójú mu tẹ́ ń jà nu palace, níbo ló máa land yín sí? Ibi tí ò dáa ló máa land yín sí, nítorí pé èèyàn kì í kọ ọ̀rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu. Nǹkan tí ọkọ bá sọ, èèyàn gbọ́dọ̀ máa gbọ́ ni, èèyàn dẹ̀ gbọ́dọ̀ máa ṣe, nítorí kábíyèsí ti mọ̀ pé àtìgbà tẹ́ ti dénú palace yẹn, àwọn ò ní fọkànbalẹ̀. The only person tó fún wọn ní happiness ni Dr. Elizabeth. Dr. Elizabeth nìkan láàrin gbogbo ẹ̀yin tán fẹ́, òun ló fún wọn ní happiness. So ìtorí ẹ̀ náà dẹ̀ ní kábíyèsí fi ń múnú Dr. Elizabeth dùn. So ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o. Allegedly, bí mo ṣe sọ fún yín, mi ò sí nínú palace kábíyèsí o, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ làwa torchlight sí. Ọlọ́run ọba Elédùmarè á bá mi ṣàánú fún gbogbo etí tó ń gbọ́ mi o. Ní agbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Nǹkan tẹ́ bá dáwọ́lé, ó máa máa já sí rere ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé kẹ́ subscribe, ẹ dẹ̀ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up. Ọlọ́run ọba láàánú á ṣàánú fún gbogbo yín o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Please share this video, like and subscribe. God bless you all.